Ìwà lẹ́wà mú wà rélé ọkọ. Ọmọ mi, mo rí lọ má mẹ́wàá nìkan lọ. Ìwà lẹ́wà mú wà rélé ọkọ rẹ̀. Ọmọ mi, tẹ́tí sí mi, má mẹ́wàá nìkan lọ. Ìwà pẹ̀lẹ́ la fi ń gbélé ọkọ.
Ẹ káàsán. Orúkọ tèmi ó ní PA Chukwuebuka, PA driver and gbogbo àwọn àdúgbò tó ẹ yẹ, èmi ní driver ọ̀gá mi, mo tún wá jẹ́ personal PA.
Ìwà tútù bíi tàdàbà la fi ń ọkọ.
So orúkọ tèmi gbogbo wa ní Ebuka, mo máa pè ní PA driver Chukwuebuka. Gbogbo àwọn tó wà ní àdúgbò wọ́n mọ̀ mí pé èmi gangan ni bàbá tó ní baálẹ̀ àdúgbò yìí. Ìgbà táwọn fi wọlé ní alẹ́ àná, ó ti rẹ̀ wá, mi wá fẹ́ kọlẹ̀kùn kọ́ yàrá ibo náà nàná mú wà disturb ronú wa ọ̀yìn wa yàtọ̀ ìyẹn irú ẹ̀yin lójú. Èmi ó máa ń sọ ọ́ papọ̀ nítorí ní bí ìyá wa àti bàbá wa ó ṣe rí.
Oh, Abájọ.
So mo fi wá sọ pé mi ò ní tẹ̀lé ọ̀gá jáde léèní, àti pé tí màá tiẹ̀ tẹ̀lé ọ̀gá jáde, èmi ó máa sá padà kí n wá rí yín ká lè jọ fi ọ̀rọ̀ jómitoro ẹnu. Ṣẹ́ẹ̀rì, flat méjì ló wà nínú compound yìí, kò pọ̀ rárá, méjì ni, ẹ̀yin àti àwa tí ó jẹ́ co-tenant ọ̀kúnà ọ̀tágó. So ṣé rí ibi tí ẹ̀yin ó kó wọ̀ yẹn, nígbà tẹ̀yin tí ò tí kò dé inú ilé yẹn, ó lò èmi mo máa ń sùn. So mo ní kọ̀ọ̀rọ̀ yàrá kan tí èmi máa ń sùn bí and age máa ń go there, I see money, that's ego. Tí n bá sùn sílẹ̀, tí n bá jáde ní ìjọ kejì, mi ó máa ń rówó.
Excuse me, please. Can you go straight to the point?
Chukwu gọzie gị. Ó náà ní èmi.
Kí ni nǹkan tó ń ṣe láti sọ látàárọ̀?
Straight tẹ́yìn ó sọ yẹn, ó ní èmi ó ń rìn lọ, àmọ́ ibi tí èmi ó ń yà sí òun ló pọ̀ jù, torí tí a bá lọ bí kan tí a bó yà bí kan, ọ̀rọ̀ kò ní dùn. So nǹkan tẹ́mi wá tó a sọ ni pé èmi ó fẹ́ kí ẹ̀yin kí ó wá, kí àwọn kí ó wá, kí n mú ẹ̀yin méjèèjì mọ́ àwọn méjèèjì pẹ̀lú èmi ẹ̀yọ̀ kan, káwọn ṣe márùn-ún, ká mọ̀ra, ká má jì, ká lè mọ̀ pé ibi tẹ́yin ó wà yìí o, ilé ọlọ́ra, ilé tó ní fertilize, ilé tó fertilize ó ní ilé tẹ́yin ó wà.
Kí ló porúkọ ẹ náà?
PA driver Chukwuebuka.
Yeah, PA driver Chukwuebuka.
Orí yẹn ó pé.
Tá bá need anything, à á pè ẹ́, okay?
Ó lè mi ṣe èmi ò tí a fẹ́ kẹ́yìn ó need anything, lèmi sọ pé kéèmí ó jẹ́ kẹ́yìn kẹ́ nídìí nǹkan, èmi ò máa àkàmá kàn gèsì wèé.
It's okay. Oh my God, you talk too much.
Ẹ Ọlọ́run ló dẹ́ èmi bẹ́ẹ̀, èmi ó láìkí kéèmí ó máa sọ̀rọ̀.
It's okay, it's okay. Ó ṣàrí pàǹjáde ni.
Èmi ò mọ̀.
Ẹ̀hẹ́n, ó tiẹ̀ ti ń fẹjọ́ dá wa dúró gan. Tá bá dé, tá bá need anything, a máa pè ẹ́, okay?
Òkèrèké tẹ́mi ó bá dúró kẹ́yìn ó pè mí, ó máa late. Ẹ jẹ́ kẹ́mi ó máa pè ẹ̀yin, kẹ́yìn ó máa worry ka m na-akpọ unu unu si nne unu enwere nsogbu ife ọlụ unu chọ si na this whole arena na yatago ndị niile The whole landlord nọ here mana mụ.
Baby, problem.
Jẹ́ ká máa lọ. Thank you.
Ṣé ẹ̀ yóò ti lọ náà nìyẹn?
Ìwọ má worry. Thank you.
Èmi ò sọ gbọ́dọ̀ tẹ̀mí ó sọ kẹ́yìn ó lè fún èmi nìkan, ṣùgbọ́n kémi kó jẹ́ kẹ́yìn ó mọ̀ yí pé ibi tẹ́yìn wà, ilẹ̀ ọlọ́ra àti ilé ọlọ́ra, kí a lè jọ máa ṣe gbogbo kan papọ̀, ká lè máa kọ̀wọ́ bọ̀, ká máa kí gbogbo kan bọ̀ nù kan papọ̀ ni o. Yóò mọ nǹkan tó máa ṣe, tó máa sọ ètò dáa, àmọ́ èmi as PA driver Chukwuebuka, èmi ó ti sọ títèmi ekwugo m nke m ga-ekwu. So ekpe m ka m mara ihe ọzọ m ga-emejọrị akpọ.
Hey, Mr.
Ah,
Lelu.
Mr. Abayo, right?
How you doing, sir? Abayo, yes.
Very fine, sir.
Ẹ dẹ̀ káàbọ̀ jẹta.
Ẹ ṣé gan.
Ọlọ́run á jẹ́ kí ilé túra.
Àmín.
I hope you're doing good.
Yeah, I'm fine.
Mo ní kí wọ́n sọ fún yín pé as your next door neighbor, alábàágbé ni wa, a lè jọ máa ṣe àwọn nǹkan wa papọ̀.
Okay.
Ìyẹn mo ní kí n kàn fi yẹn kí yín.
All right.
Sister ńkọ́?
Wọ́n lọ bí iṣẹ́.
Oh, that makes the two of us.
Oh, ìyàwó yín ò sí.
No, ó ti lọ bí iṣẹ́.
Okay.
Wharf ló ti ń ṣiṣẹ́.
Oh.
Clearing and forwarding ló ń ṣe. Eléyìí tó tiẹ̀ wá lẹ̀, ó máa lò tọ́sẹ̀ kan kó tó dé.
Ó máa ń pẹ́ tó yẹn.
Ah, àwọn àgbẹ̀ iṣẹ́ tí wọ́n ẹ mọ bí kíní ẹ̀ ṣe máa ń rí tán kàn dá gbogbo kọ̀ńténà jọ, ẹ mọ ibẹ̀ yẹn máa ń wà jam packed.
Oh, yeah, true.
Ọ̀dẹ̀ máa ń ní traffic jam lọ́nà tó máa ń bọ̀, so ó máa ń wà hectic fún. So nice having you here.
Same here.
Yeah. Mr. Lolu, ẹ jọ̀ọ́ má bínú. Ṣé rí ibi tẹ́ páàkì car yín sí?
Okay.
Space èmi àti ìyàwó mi ni. So ibi ẹ̀gbẹ́ yẹn Ẹ rí i pé bẹ́ẹ̀ náà fẹ̀ ẹ ibi ẹ̀gbẹ́ ọ̀dọ̀ yín gangan yẹn.
Ẹgbẹ́ bí?
Ó máa dáa kẹ́ ẹ park síbẹ̀. Reason ni pé kò ní dáa kí a fẹ́ jáde kí n ṣẹ̀ṣẹ̀ wá máa pè yín.
Yes, yes.
Ẹ lè máa sùn.
Yeah, exactly.
Mi ò dẹ̀ ní fẹ́ kẹ́ bínú.
Tony, oh, Tony, I'm very sorry. Me, Momo.
No, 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 no. It's fine.
Okay.
I just want to know if I'm not bothering you.
No, no, you're not. You're not.
Thank you, sir. Good to see you. Thank you.
Thank you for the cooperation and the hospitality.
Thank you. Thank you, sir.
I appreciate it.
Thank you.
All right.
God bless you.
My regards to madam.
Be see you.
Definitely. Next door, Nene. Ẹ ṣé gan, sir.
So èmi mọ̀ pé mi ò ṣe máa bá a sọ̀rọ̀, gbogbo nǹkan tí mi bá sọ, ó máa kó mi jẹ, ó máa kó àwọn ọ̀rọ̀ wa jẹ. Ṣẹ̀kẹ́ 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 òbí.
Stop jàre.
Ìyá màmá màmá ìyá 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 àgbà àgbà tí ó pọ̀, ó ní ó bínú, ó ní ọmọ ẹ̀ ó pọ̀, ó pọ̀, ó pọ̀ rẹpẹtẹ, ó pọ̀ jọjọ. Ìyá ńlá ìyá àgbà.
Ee, ó tó agbèrò wọ́n fi ṣí ẹ ni. Kí ló ṣe ẹ́? Ẹni ò tiẹ̀ kí ń padì rárá ni. Mo ti sọ fún ẹ, mo ní tó bá máa bá mi sọ̀rọ̀, máa sọ̀rọ̀ níwọ̀nba. Ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù. Ó gbọ́rọ̀ síkọ̀ ẹ̀mí.
Ìyá eweliwe eweliwe nne, ó dàbí ẹni pé orun tẹ̀yìn ó sùn lé ní ó fi ọwọ́ òsì ó jí, àmọ́ èmi ò máa bínú.
Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó pè mí síta fún?
Ṣẹ́ẹ̀rì ẹni tẹ́ èmi ó mú wá fún ẹ̀yin ẹ̀, ó ní wọ́n pè ní sẹ̀kẹ́ sẹ̀kẹ́ international, sẹ̀kẹ́ de secretary, sẹ̀kẹ́ gbogbo àdúgbò. Ó ló máa ń gba gbogbo owó àti nǹkan maintenance tó máa ń ṣe kìíní. Ṣẹ́ẹ̀rì bó ṣe wà, ó dà ẹnu oníkọ̀ láti gbọ́kùnrin.
Ṣó o máa jẹ́ kí n sọ̀rọ̀? Ẹ má bínú ma. Orúkọ mi ni Ìfẹ́ Olúwa. Èmi ni secretary gbogbo estate yìí. Ó yẹ kí n ti wá yọjú sí yín torí wọ́n ní ẹ̀ṣẹ̀ kò dénú estate wa ni. But mo ní láti yọjú sí àwọn ilé kọ̀ọ̀kan tí mo lọ gba owó lọ́wọ́ wọn. Ṣé bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wà yìí, èèyàn tó dáa ni mí. Torí ẹ̀ṣẹ̀ kò dé estate ẹ̀ tí lè mọ̀ mí dáadáa.
Bẹ́ẹ̀ni.
But tó bá yá, ẹ máa mọ̀ mí dáadáa. Bí mo ṣe wà yìí, mo lè wá jẹun lé yín anytime. Bá ṣe ń ṣe inú estate wa nìyẹn o.
Ẹ
Ẹ̀yin náà dẹ̀ lè wá lé mi. Mo lè sún lé yín fọ́jọ́ 2, ẹ lè sún lé mi fún ọjọ́ tó bá wù yín.
bẹ́ẹ̀ni, kẹ́yìn ó ẹ̀yin méjì kó kó nǹkan papọ̀, kẹ́yìn ó lu nǹkan pọ̀, kẹ́yìn ó lo nǹkan pọ̀.
Kò ní jọ yí ẹ̀yin méjèèjì papọ̀. Kẹ wá ṣe kí ni? Kẹ wá sùn ilé mi. Kò ní yẹ yín, kò ní yẹ gbogbo mọ̀lẹ́bí yín. Kí ìwọ wá sùn ilé mi. Ẹ jọ, ṣé ẹ̀yà wèrè ṣá? Ṣé kò ń ṣe pé ẹ mú orí burúkú sọnù láàárọ̀ kùtù? Ṣé mi ò ti ṣí lọ́gbà báyìí? Ṣé àti ṣí ẹ́stéètì wọ̀ báyìí?
Irọ́, ilé dáadáa lẹ́yìn ó gbà.
Sórí tí mo bá gbé ìgbà tí fún ẹ, tí mo bá gbé ìgbà tí fún ẹ, ọlọ́wọ́ bá gbọ́ ò lè gbọ́rọ̀ mọ́ títí ayé máa fi parẹ́. Ó ń ṣí èrè ni. Kí ló ṣẹlẹ̀?
But madam, ẹ
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ṣì ń bọ̀ ni, mi ò tí ì dé o, madam. Ìwọ yìí secretary ló ń gba gbogbo owó kiri àdúgbò, ló múra báyìí, ló rọ́ dáadáa lọkọ̀ dúdú báyìí nítorí pé òun gba owó kiri.
Ó múra gan-an ní gidi.
Abẹ́rẹ́ gbogbo ẹ̀ bó ṣe dúró rẹ ní ṣẹlẹ̀ gbogbo ẹ̀ ló gan ní búrẹ́dì yìí.
Ẹ̀bùn Ọlọ́run ni, Ọlọ́run ló fún un, Ọlọ́run fún tọ́ ni.
Ẹ̀bùn Ọlọ́run rẹ̀ tó fẹ́ fi wá gba ọkọ̀ mọ́ èmi lọ́wọ́ àbí?
Ọlọ́run máa jẹ́.
Olórí burúkú ẹ̀, nítorí pé àwọn olówó tó wà nínú ẹ́stéètì yìí ó lọ ṣe dí àbí? Wá wá wá, arábìnrin, tó bá pẹ́ tó ti ń ṣe, ó ò lè rí ṣe lọ́dọ̀ mi. Ẹ jọ, tó lọ́lọ́ ẹgbẹ́rún òṣìṣọ́, èmi ò gbàgbọ́dọ̀, èmi ò fọkọ tèmi ṣẹlẹ̀, èmi ò fọkọ mi ta káìtì, èmi ò jẹ́ kó bá mi fi ta yìí. Ó ń gbowó kiri àdúgbò, ó ló mú gbogbo àyẹ ló gbé síta báyìí. Jọ, kí ni nǹkan tó tó láti ṣe? Kí ni mission ẹ? Kó òkè tó bá ti wọnú ilé kí gbogbo àwọn ọkọ wa kó lè máa wò ẹ́ àbí kó lè máa admire ìwọ dárí secretary ó lọ ṣèdí àbí gbogbo ẹ̀kọ́ ló yọ lọ́tún ló yọ lọ́sì kókó sí ìdànù kúrò níbẹ̀. Ó lè aṣẹ́wó.
Madam,
Aṣẹ́wó nínú àbí oníṣekúṣe ọ̀fọ̀.
rí pé ẹni tó bá rí ẹ, á mọ̀ pé ẹranko nìyẹn. Wípé kò yẹ kó máa bá wa gbénu estate.
Ẹranko ni ìyá ẹ nílé, ẹranko ni ìyá láyà ẹ, ẹranko ni
Mo ń retí ẹ lọ́dọ̀ chair. Ìwọ ló máa gbọ́ pa mi lọ́dọ̀ chair.
madam, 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 madam wọléwáyọ̀, madam wọléwáyọ̀, madam, madam, madam wọléwáyọ̀, madam wọléwáyọ̀, madam
ìyá ẹ, ó lè aṣẹ́wó nínú àbí.
Ó sì mí jàre.
wọléwáyọ̀. Ẹ sẹ̀kẹ́, ìwọ náà wọ́n yẹ kó nà sùúrù sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Can you imagine?
Madam tí wọ́n ń wò yìí, ó dà pé ajá, ó dà pé ajá ó ti gé madam jẹ.
Secretary ló mú gbogbo ẹ̀mí gbogbo ẹ̀lẹ́fọ̀ téńté kò kí kò kájú kọ́ mọ́.
Madam ẹ pẹ̀lẹ́, ó dà pé ajá, madam ẹ pẹ̀lẹ́, ajá ó lọ olóògùn yìí jẹ, ẹ má bínú.
Ó lọ ṣe é. Ó fẹ́ fi búrẹ́dì kọ́ mi lóbi ọbẹ̀ ń jí. Ayé yìí máa bàjẹ́. Anybody nínú ẹ́sẹ̀tì, anybody bá wo ọkọ mi ní àdúgbò yìí, ọlọ́wọ̀n ara ló máa pa. Bẹ́ẹ̀ ni mo sọ, tẹ́ bá wá lọ ṣèṣì, tẹ́ lọ ṣèṣì, tẹ́ lọ tọ́ ọkọ mi láládùúgbò yìí, ọlọ́wọ̀n ayé lálá ló máa bá torí tọ̀ jẹ́. Ìyá láyé bàjẹ́. Ẹ ti rí ilé olówó tẹ fẹ́ wá bá sí.
Lolú, Lolú, Lolú,
Ìwọ, ìwọ, ó Ṣé pàdé mi? Pàdé mi? Pàdé mi? Ẹ wò. Oya oya oya, gbé fún, gbé fún, oya.
Good to see you, buddy. Good to see you now.
Ó máa dùn gan. Kí ló dé?
Ojú gbogbo kan lọ́wọ́ gẹ́gẹ́ lọ́wọ́ gẹ́gẹ́.
Etí ó ṣẹ̀ mí o, ló ṣẹ̀ mí o, ó kàn dà mí nù bí ọtí, ó tiẹ̀ pè mí, ó yọjú sílé, even church àti pàdé mo débẹ̀ wọ́n sọ pé wọ́n rí ẹ, kí ló ṣẹlẹ̀?
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Dédé lórí iṣẹ́ ni nà ẹ́, iṣẹ́ ni.
Iṣẹ́ wo, iṣẹ́ wo? Wọ́n tí mo mọ̀ dáadáa sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, kí nìkan tó ṣẹlẹ̀?
Pàdé rẹ̀, má jẹ́ n parọ́ fún ẹ, ìyàwó ẹ ni.
Ẹ ẹ ìyàwó mi.
Yes, ìyàwó ẹ ni. Ah, pàdé, ìyàwó ẹ ni, mo ní parọ́ fún ẹ. Adẹ̀ tí mo máa sọ fún ẹ tẹ́lẹ̀, mo sọ fún ẹ fúnra mi, mo sọ fún ẹ pé gẹ́ẹ̀ yìí pé kò máa fẹ́. Wọn ò gbọ́ náà ẹ, onítorí pé olówó, oní connection, ó gbé láìláàdó, ó ṣe bá ń ṣàrò. Pàdé, gbogbo yẹn ò ṣe o. Ẹ bá ti gbé bẹ́ẹ̀sì fún ẹ ni. Gbogbo nǹkan tó eléyìí, gbogbo nǹkan tó ń gbé yìí, kò sí kankan bẹ́ẹ̀. Mo sọ fún ẹ, pàdé mi. Mo sọ fún ẹ náà, bọ́ ò fẹ́ gbọ́.
So serious àbọ̀ òun wá ẹ̀yìn?
Pàdé mi ò ṣeré, mo sọ fún ẹ gbà yẹn, she's saucy, she's not, owó yóò gbọ́ ni. Mo sọ fún ẹ gbà yẹn náà, bọ́ ò dáhùn kan ṣé wípé bọ́ yóò gbígbọ́ ẹ gbogbo à òbí ẹ ó di pa pàdé mi. Ọ̀rẹ́ má wọ̀dì, mo mọ̀ pé ẹ̀ ṣorí jẹ́ǹsì tó sọ yẹn, pàdé mi, ó lè rí mi bẹ́ẹ̀. Ẹ ò lè rí mi bẹ́ẹ̀ táwọn ń kíra wa tó ń pa tí mo pa tá ń pàdé lójú títì. Pàdé mi, ó make sense, ó ní yìí. Ẹ tó díjẹ́ sọ fún ẹ, tó bá pè mí, pàdé mi, má bínú, mi ní gbé o.
Ò ní gbé kọ́ mi.
Mi ní gbé o, pàdé.
Màmá kíra lójú títì.
Ṣé o láìpẹ́ rí ìsìn bá ṣe ara ṣe ara ṣe ara bí ṣe báyìí, ṣé o láìpẹ́ ẹ̀? Pàdé mi, olú ti ní òun ló òun ní iyì, pàdé mi, gbàgbé rẹ̀, sọ fún ẹ, ó make sense bẹ́ẹ̀ yẹn. Ah you dey see.
Ká máa kíra lọ́nà.
Wo, ó dà pé èmi ní nǹkan tí mo fẹ́ ṣe, pàdé mi, a máa pàdé náà. Ó jù èèyàn mi ṣe ní ẹ, pàdé mi, má wọlé, a máa máa ríra náà. Ojú ọ̀nà ká pàdé joint ẹ, pàdé mi, gòbì ẹ filẹ̀ fresh bar. Lólú lólú lólú, ọmọ odò ọlọ́run odò odò lólú, mo bísí máa rí ẹ̀ náà. Mo máa bẹ̀rẹ̀ ní àsí ẹ pọ̀. Olùpàdé mi, má gbàgbé o, má pè mí, èmi ò ní gbé o, ṣùgbọ́n kò sí wàhálà, máa máa ríra lọ́nà náà, pàdé mi, you fresh die.
Ma serious.
Lólú orí bẹ́ẹ̀ sí ẹni yẹ fọwọ́ kàn ẹ́ mẹ́sídìs owó àpàdé mi.
Nǹkan kan náà la jọ ń sọ. Ah, mi lè make ẹ̀ mọ́ o. Lẹ́nìí, no, mi lè make ìrìn yẹn mọ́ lẹ́nìí. Mo wà, mo ọ̀dọ̀ kejì mi mo wà. Ok. Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀, ẹ máa gbọ́, ẹ ní sùúrù. Ah, ẹ̀yin ẹ̀ tí ẹ̀ kọ́kọ́ bá wa clear ẹ̀ náà, máa fún yín. Ẹ bá wa clear ẹ̀sẹ̀ máa fún yín. Ẹ̀yin ẹ má worry, tẹ́ bá ti bá wa clear, máa fún yín lówó tẹ́ fẹ́ gbà sí. Máa fún yín, máa fún yín, ẹ má worry. Ok, ẹ jọ̀ọ́, ẹ má yẹ káwọn mọ́tò yẹn lọ wọ demurrage, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé. Ó dà, ok, ẹ ṣé.
Jọ, kí ló máa ń ṣe bọ̀bọ̀ yìí náà? Ṣó tún ti bẹ̀rẹ̀? Ṣó tún ti bẹ̀rẹ̀? Ṣe every time á lè máa increase owó, máa increase owó, kí ló dé náà?
Ṣe bó ní ìtajọ́ sáyìn? Máa mú tí ẹ má dá lóhùn, ṣáà jẹ́ kó gbá àwọn mọ́tò yẹn jáde, kémi deliver mọ́tò fún ní mọ́tò, kọ́kàn mi balẹ̀, kó má wọ demurrage mọ́ mi lọ́wọ́. Lẹ́yìn yẹn, sùn ni.
A lè ti torí pé a fẹ́ gba ọjà, a máa exploit wa.
Wọ́n fílẹ̀, máa wọ́n ti tiẹ̀. Èmi ò ní bá sọ.
Ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn ti sú mi o. Kí ló dé dẹ̀ fẹ́ sọ wá di dàrósà?
Don't mind him, he's a very stupid.
A máa exploit wa unnecessarily.
Wá wá wá, kí ló ń ṣe?
Ń bó ṣáàjẹ́ sáré sọ̀rọ̀ ìtàn.
Ìgbéyàwó dùn tí a bá ṣe nílànà tí ó tọ́, ó kún fún oyin, ayọ̀ àti ìdùnnú.
Ìdẹ̀ra!
Ṣùgbọ́n tí a bá fi èrú
Ìdẹ̀ra!
Kí ló ṣẹlẹ̀?
ẹkún ayérayé ni àti ìbànújẹ́ ọlọ́jọ́.
Mo jókòó síbí, ò ń wo TV, ebi dẹ̀ ń pa mí.
Ìgbà yẹn wá ń kọ́ ọjà rẹ̀.
Ó yá, nìṣó kó lọ prepare oúnjẹ fún mi.
Ṣé ò ń sàṣe? Kémi nìṣó kí n lọ prepare oúnjẹ fún ẹ? Ṣé mo prepare oúnjẹ fún ẹ lánàá ni? Àbí mo jọmọ ọ̀dọ̀ ẹ? Ah, Ṣé kò ṣe kò ṣàránṣá?
Dúró, ṣé mi ò ní jẹun ni? Ebi ń pa mí.
Ẹ kí ló kàn mí tẹ́bi bá ń pa ẹ́? Ṣé mo dáná fún aláàrọ̀ náà? Ṣé mo jẹ́ ọmọ ọ̀dọ́ ẹni? Ó mà bàjẹ́ gan-an. O kò délé sọ̀kalẹ̀, ó dẹ̀ ń pariwo kí mo máa dáná fún ẹ. Ṣé mo jẹ́ ọmọ ọ̀dọ́ ẹni?
Ìdẹ̀ra, dúró, kí ló dé tó yẹ pé gbogbo ìgbà ló máa ń fi ẹnu bà mí jẹ́? Àti ìgbà tá ti fẹ́ra, ò mú mi rí pẹ̀lú any girl for once, then ọmọ máa accuse mi. Kí ló ṣe é náà?
Ẹ gbẹnu sọ̀jọ̀, gbẹnu sọ̀. Àjẹ́ tó bá ń pọmọ jẹ àkírẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti jẹ́ oníṣìnà báyìí, ẹ mọ bẹ ṣe máa ń ṣe ọ̀rọ̀ ara yín nà ó. Mo mọ bó ṣe ó yá ìwọ wọ ṣe pèsè ipa mi nìkan ní obìnrin tó ní nínú láìfẹ́ pé látijọ́ tó o ti fẹ́ mi, ó ò fẹ́ obìnrin mi, ó ò rí ìhò obìnrin mi. No, tell me, ṣé kò sóbìnrin mi láyé mi?
Sori tí bá ti.
Ẹ kí ló fẹ́ ṣe?
Sori tí bá sọ pé kí n fi ìbínú ìkanra ibi tó ń pa mí kí n fi fọwọ́ kún ẹ̀, má kó ṣe é.
Túdànù túdànù jàre, ó já wèrè ṣá. Ìwọ try ẹ̀ wò, Ọlọ́run bá gbọ́, máa gé e jẹ níbi tí ò ti ní jiná láéláé. Ọlọ́run bá gbọ́, máa fi agbára obìnrin hàn ẹ́, máa fi bí mo ṣe jẹ́ máa fi hàn ẹ́. Sórí nǹkan tí máa ṣe fún ẹ ò ní lérò. Tí ọwọ́ ẹ̀yẹ tó bá kàn mí lásán, tí mo bá mú eyín mi, tí mo bá dàdé bíbà, tí mo dàdé bíbà, tí mo fa túrú, tí mo fa gbogbo ẹ̀ túlùtúlù, tí gbogbo ẹ̀ tó já dànù, gbogbo òṣì, gbogbo nǹkan tó gbójú lẹ́yìn tó fi ń ṣòṣì ranù kiri gan, tí mo mú gbogbo ẹ̀ tí mo bàjẹ́ pátápátápátá, ara ẹ̀ máa balẹ̀. O fẹ́ nà mí, ó lò ṣì oníranù ọkọ àtiwọ́ náà fẹ́ nà mí, ìwọ náà, tiẹ̀ náà. Ó ló fọ màlẹ́ lẹ́ẹ̀kẹ́ kémi wá dáná fún ẹ, máa fọ́ lè ṣe ẹ, máa bá gbogbo bẹ̀ jẹ́, máa tiẹ̀ ṣe ẹ sáàbù ńjọ́ kan tí máa ṣe fún ẹ lásìkò.
Nna, ndị ahụ nọ ndị mkpọchi all the time, noise, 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 quarrel, nkuku a na-ekwu na-ese ogenede. Nah, this my oga, you fall my hand this time around because you disappointed him no. Why you oga even fuck up? Why oga go even late? Why you go gree say make agent even bring these people come for this compound, come dey live for this compound? Oga, even this thing wey you do, oga, you dey small. If person talk now, they go say make dem kill am. If we no talk, they go say make dem kill us. If we go good sef, ká tábà sọ ká kú ká òkú kó ká kú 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 ká sọ ká kú jáde ká máa lọ. I go dey think another thing sometimes. Their noise may person go dey think something else. Their noise go dey distract, dey comot something for person head. Rich people useless. Ndị ala.
Okay. Ah ah. Adùnọlá, kí ló ń wá ń bí báyìí? Ṣé bí ọmọ mi ti sọ fún ẹ wípé òun ò fẹ́ mọ́, ó dẹ̀ ti ní ẹni tó ń fẹ́, kí ni wàhálà ẹ̀ tó ń fi ẹsẹ̀ gbálẹ̀ kiri lẹ́nu ọ̀nà lé ọmọ mi? Kí ló ń wá, kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá náà? Ṣó lẹ́yìn ọmọ tẹ́ ẹ̀ bá ti níran gidi tó lè bá yín sòótọ́ ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ṣe máa wù yẹn, oníyà làwọn ẹbí ẹ ni. Tí wọ́n bá ń ṣe oníyà ni, ṣé kò yẹ kó fà ẹ́ láago, kó fa etí ẹ̀ mọ́ra wípé àwọn ò gbọ́dọ̀ rí ẹ pẹ̀lẹ́ni tó ti níyàwó tiẹ̀? Ó wá fẹsẹ̀ gbálẹ̀, òun ṣe ládàá òṣì márata márayọ̀ tẹ́ ń bá ká káàkiri. Kí ni ìtumọ̀ yẹn? Mi gbọ́dọ̀ rí ẹ ń bíbà yìí mọ́, mi gbọ́dọ̀ rí ẹ lọ́dọ̀ ọmọ mi mọ́. Ewé gbẹ́nu ẹ sáhùn, gbẹ́nu ẹ sáhùn. Ó fẹ́ sọ̀rọ̀, tá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Kó rà ní ẹ bọ́ síta, ẹ kó rádaràdà yín bọ́ta, ẹ má jẹ́ tún rí yín nínú ilé yìí mọ́. Tí bá tún rí ẹ lẹ́nu ọ̀nà bíbà yìí, débi tí máa rí ẹ lẹ́nu ọ̀nà ilé ọmọ mi, wàá gbọ́ lọ́run lọ́gà. Ó rí, ó tán, ó ti tán fún wọn, wọn ò rí bí wọlé sí. Wọ́n á rìnrìn ìyà kiri. Jẹ́ ń rí ẹ.
Dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, dúró dúró dúró.
Òkè èwo la kọ́ ẹ̀? Èwo la gbẹ́dẹ̀? Ah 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 ah! Ee, aṣọ pọ̀ tó yìí, aṣọ lẹ fi bò ó. Ah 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 ah! Hey! 360 shirt ni mo ń mú. Ah! Kí ló dé tẹ di kúkú tẹ di kàkà báyìí? Kí ló dé tẹ pọ̀ gbogbo ẹ̀ tó lè tó yìí? Ṣé wọ́n máa yọ ọkọ mi jáde torí Ọlọ́run? Ṣé fẹ́ parí kékeré ni? Kí ló ṣẹlẹ̀? Ah! Wá ṣo fẹ́ fi di lọ́rùn pa ni? Kí ló dé? Ooo! So tí ń bá ti sí ń lé bó ṣe mọ wá ń gbé ká ọkọ mi mọ́lẹ̀ rẹ̀ àbí? Àṣírí ẹ̀ ti tú lẹ́mìí. Ó lọ ṣe òkè, àṣírí ẹ̀ ti tú lẹ́mìí. Orí ìyá mi ló jọ mí ipe mi ò jáde lẹ́lẹ́mìí yìí. Ara náà ṣáà ń lọ́ mi tìkọ̀tìkọ̀tìkọ̀ pé ọmọbìnrin má jáde. Kó tètè kọ́sẹ̀ lẹ́sẹ̀ kó ṣí orí burúkú àpàdà síbi tó ti ń bọ̀.
Ó mà dá kálájá kìlọ̀ fájá ẹ̀ kò gbọ́ ọ. Torí ajá tó ń bá kìlọ̀ fún tí ò bá gbọ́, tó ń bá la pọ́npọ́n mọ́rú wọn lórí kò léwọ̀.
Ẹ́
Look at you.
Tó bá la pọ́npọ́n mọ́ ta ni lórí? Ìyá náà jẹ́ ẹ̀ náà máa la pọ́npọ́n mọ́ lórí níbikíbi tó bá wà. Ṣùgbọ́n àlùṣà, kí ló máa ń ṣe ẹ̀yọ́ obìnrin sí? Ẹ ṣe ń ya wèrè dédé báyìí. Ó bá mi ju ọkọ mi, ó gbá ọkọ mi nílẹ̀, ó tún ní kóòtù láti máa sọ̀rọ̀ sí èmi ìjàgbọ́ ẹ̀. Ṣé ó ṣí èrè ṣá? Báwo ni ẹ ṣe máa yan ọ̀yàn jẹ́ tó tún máa fi ràn án báyìí? Ẹ ó wá ó yẹ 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 ìta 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 ṣebí lọ nílò wá bọ̀. Ó lò sí ó lè.
Mo wonder bọ́kọ ẹ ṣe ń kó pẹ̀lú ẹ̀, you're so ras.
Ṣé mo jọ wèrè ni?
You're so nasty, you're so noisy. Ó dàbí rusted radio tó ń pariwo. Kí ló dé? Tatatatata, I'm sure your neighbors are tired of you.
Wọ́n kàn
Anybody tó bá ti wá sínú compound yìí báyìí, ọkọ ẹ ló fẹ́ wá bá. Ṣé ọkọ ẹ jẹ́ Fresh Prince of Bel-Air ni?
Kò jọ àbọ̀ ọmọ bóyá rí
Come, I don't have your time o. Ṣé irú yín mélòó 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 mo ti ránṣẹ́ tán ti kó ẹrù nu kọ̀ńténà tí mo ti rọ́ wọn dànù sílẹ̀. Irú ẹ mélòó mélòó.
Àbọ̀ ló fò lélẹ̀. Irú ta ni mélòó mélòó ló ń kó mọ́ kọ̀ǹténà? Èmi ló ń sọ fún pé o máa di èmi mọ́ ẹrù. No, ṣó mọ bí mo ṣe tó ṣá? Ṣó mọ bí mo ṣe jẹ́ ṣá? Ṣó mọ what mi ṣá? No, ṣó mọ bí mo ṣe jẹ́ ni?
Tell me.
Sórí àti ìwọ àti ìwọ̀n dínú ẹ, gbogbo ìwọ̀n dínú ẹ pátápátá, tó bá ta gbogbo yín pátápátá, ẹ wọ́n ti kọ́ nínú àkáǹtì márùn-ún tí mò ń wọ̀n. What are you saying?
Ó hàn pé orun account márùn-ún, ó hàn lára ẹ̀. You're such a noise maker. Ta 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 like a chatterbox. Don't you get tired? Anyway, mi ò ráyè tiẹ̀. Torí tiẹ̀ kọ́ ni mo fi wálé ni. Tó bá jẹ́ pé mo ráyè tiẹ̀ ni, probably màá learn one of your stupid acts of noise making. Màá jókòó tiẹ̀, but I'm not here for you. Hmm? Màá lọ rí ẹni tí mo bá wá ṣùgbọ́n. Excuse me.
Kí ló fẹ́ ṣe? Ìdíkan lóde, kí ló fẹ́ ṣe? Ó lọ sí òkè. Kí ló fẹ́ fi mí ṣe? Wọ́n ṣe bó fi style style ìgbà tó ti rí pé lóòrò òdùn bíbà. Ó wá ṣẹ́ kọ́nà gbàbẹ̀ yẹn lọ, ó pretend bí ẹni pé yẹn ló wá wà bí. Kò sí wàhálà. Ṣé orí ibi tó wà yẹn bẹ̀ ni kò máa gbé o? O ò gbọ́dọ̀ jáde o. Àti wá àti ìwèrè pàtàkì tó ń wá lọ yẹn. Tẹ́ bá ṣàtìfẹ́ jáde, ẹ má gba ẹnu ọ̀nà fúláàtì tèmi ìkọjá. Kó gbé ẹgbà kọ́nà ń bẹ̀ yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo ẹ̀ lónìí wo owó wọn gbọ́ ni màá fọ́ kùtùkùtù, màá ń fọwọ́jú ni màá máa fọ́ yìí, màá máa fọwọ́jú, màá máa fọ́ yìí. Owó wọn gbọ́ nìyẹn. Ó lò sí. Wọ́n kí ni tiẹ̀ fẹ́ wọlé fún?
Ah, ah, hey, hey. Hey. Gbogbo ẹ̀ kí pọ́pọ́ síbẹ̀. Ah, imported gan làwọn ṣíà yìí. Hey! Adùn, adùn, adùn. Sọ ojú ẹ̀ rí. Aṣojú máa tún padà ríra àwọn òwe àkàlàmọ̀gbò. Jọ, kí ló dé tó ń sá fún mi? Ẹ̀ẹ́, irọ́ rèé ló ti kún dẹ́mdẹ́m báyìí, ó mà ti yàtọ̀ gan kẹ́. Ó sọ náà pé ah, mo mọ ẹni yìí. Àti ọjọ́ kẹta tá a ti kó délé, òun ni mo ti rí ẹ, ni mo ti rí àkọ̀yìn sí ẹ. Kò dẹ̀ sí bí mo ṣe máa rákọ̀yìn sí ẹ tí mi ò ní dá ẹ mọ̀ dáadáa, nítorí pé mo mọ̀ ẹ́ gidi gan ni. Ọjọ́ yẹn mi tiẹ̀ mọ̀ bóyá òun travel ni, mo ṣáà dìgbà ló dàgbọ̀n ló di ẹrù báyìí ló ń lọ ni mò ń wà kẹ̀yìn sí ẹ lọ báyìí tó ló bí 2 weeks kó tó dípò padà wá sínú ilé. Àtìgbà yẹn ni mo ti ń wò pa èmi ìjọ Àdùnkẹ́, but àtìgbà yẹn mo ṣáà rí i pé òun máa sá fún mi, wàá máa ṣọ́ ẹnu ọ̀nà yẹn kó tó di pé ó jáde, wàá máa rò pé òkè kí n má sí ń ta, wàá ṣe púrú Jáde, wàá sáré wọnú mọ́tò ẹ̀ púrò, wàá sáré drive out. Àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá wà wọlé náà, wàá máa wo fẹ̀tọ̀fẹ̀tọ̀fẹ̀tọ̀ bí olè lóru, wàá tún sáré wọnú ilé púrò nítorí pé ò fẹ́ rí mi, àbí? Àmọ́ gbà tó lọ́ọ́ máa mú ẹ, ìyá ọkọ mi ló káṣẹ. Àwọn náà wá sọ fún mi pé sẹ́ẹ̀ ìyàwó neighbor wa Àdùnní Àdùn jọ, torí Ọlọ́run, kí ló dé tó ń sá fún mi láti jẹ?
Ìdẹ̀ra.
Yes.
Kí ló fẹ́?
Kí lèmi fẹ́? Ẹ máa ex girlfriend ọkọ mi tó ń bi mí pé kí ni mo fẹ́, kí ni nǹkan tí mo fẹ́. Adùn, wò mí dáadáa kó tún mi wò. Mi ò fi ọkọ mi bá anybody ṣeré o. Mi ò fi ọkọ mi ta yín pẹ̀lú anybody. Wo mi o, àjẹ́ ọlọ́kọ ni mí o. Mo mọ bí ìwà àti Lolú ṣe jọ ti wà látẹ̀yìnwá o. Mo mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin pátápátá. Adẹ̀ títí òkè bolóṣà lọ́wọ́, kò sí bàbá ńlá kò bàbá anybody tó lè bọ́dà nù. Má ever, má tiẹ̀ try ẹ̀, má tiẹ̀ rò ó wípé bóyá o tiẹ̀ fẹ́ wo ọkọ mi lẹ́ẹ̀mejì, kó má lọ wò pé bóyá torí ó jẹ́ ex ẹ̀, bóyá anything lè ṣẹlẹ̀. Mo wá já ẹ ní wọ́n ni, mo wá já ẹ tán gidi gan ni. Sórí Lolú bó ṣe wà yẹn, mo fẹ́ kó mójú kúrò lára ẹ̀ pátápátá. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín nígbà yẹn, gbogbo ẹ̀ ni mo mọ̀ ọ́ bọ̀. Ọlọ́run ti gbókùú fọ́lẹ̀ tèmi, èmi ti wé inú ti já mọ́ mi lọ́wọ́. Ṣé o mọ̀ pé mi àti ajọ́ ń díje ńgbà yẹn ni? Èmi dẹ̀ ti gba bọ̀bọ̀ mọ́ ẹ lọ́wọ́. So mo fẹ́ kó gbójú ń bẹ̀ finally, kó rọra fèsì ọkọ ẹ̀ ń bíbà. Má wo ọkọ mi rárá o, Adùn. Mo ń wọ̀nà gidi gan ni o. Awífúnni kó tó dá ní àgbàjàkadì ni o. Má wo Lolú rárá àti rárá. In fact, tó bá kí ẹ nígbà míì, má dá lóhùn. Kó máa lọ́nù ẹ, kó náà máa lọ́nù ẹ ni. Má torí pé bóyá torí pé àtijọ́ ń gbénu ilé kan náà, o wá rò yí pé o lè máa yọ́ pìlà rẹ̀, o lè gbàbẹ̀ lọ́rùn o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mo kàn rọra ní kí n wá bọ̀nù ẹ ni. Kò má ní anything pẹ̀lú ọkọ mi, bó tilẹ̀ wọn kó kéré mọ́. Ṣé o gbọ́ mi yé? O gbọ́ mi yé kẹ́? Now, jẹ́ ká meet ara wa officially. Àbí kí ló fẹ́? Well, let me now introduce myself officially. Mrs. Adun, ìwọ lẹ ṣe, orúkọ mi ni Ìdẹ̀ra. Èmi ni neighbor yín tí mo ṣe kó dé ọ̀dọ̀ yín ní báyìí. Ṣé àlàáfíà lẹ wà? Ṣé gbogbo nǹkan lò dáadáa? Ṣé kò sí problem? Nice meeting you, you know. Ẹ fífi òwe lè wá kí wa níwọ̀n ìgbà tọkọ mi bá sí ilé, ẹ má wà nígbà tọkọ mi bá wà nílé. Ṣé èmi náà dẹ̀ lè wá kí yín anytime tẹ bá free, you know? Ká lè tó jáde, kájọ ṣeré, kájọ lọ party. Ayé ò lè rẹ̀. Nice meeting you. Ah, so, see more of you. Mo fẹ́ lọ dáná fọkọ mi. I love your dress. Very lovely.
Really? Ah, kéyìí ti ya wèrè o. Ó ti ya wèrè gidi. Ah, kódà.
Okay.
Mo ti gbọ́, ṣùgbọ́n mo fẹ́ fi Ọlọ́run bá bẹ̀. Mi ì fẹ́ kí anybody kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kó wà láàrin mi àti ẹnìkan jọ.
Kò sí wàhálà. Anybody ò ní mọ̀ nípa ẹ̀ gẹ́gẹ́ bó ṣe fẹ́. Ah, Lolú, ó di inú gan ṣá. Ah no, ó dájú. No, ṣé o fẹ́ sọ fún mi pé láti bíi 4 weeks tá a ti kó dé inú ilé, going to 5 weeks now, o fẹ́ sọ wípé o ò mọ̀ pé Adùn ni ìyàwó Mr. Bayo tí wọ́n ń gbé bẹ́ẹ̀? Ṣo fẹ́ sọ pé mọ̀? Àbí ṣe bó máa ń lọ síbẹ̀ náà?
Ó máa ń lọ kí wọn, mo wá rí nígbà míì gan tó máa rẹ́rìn jáde nínú ibẹ̀ yẹn. Kò dẹ̀ sí bó ṣe fẹ́ máa wọlé tí wàá máa jáde nínú ibẹ̀ yẹn tó ò ní ti rí ọmọbìnrin. Tó ò bá ṣáà rí, wàá ṣáà rí picture ẹ̀ lára ògiri.
Ẹ mi ò mọ̀ pé a jọ ń gbé ni. Nígbà tá a kó wọ bí ni mo wá mọ̀ pé neighbors ni wá. Kódà tí n bá tiẹ̀ lọ síbẹ̀, a kàn máa ń ṣe hello, hi, nothing else. À ń bára wa sọ̀rọ̀, ó máa lọ wí, ẹ̀mí náà dẹ̀ máa ń bá tèmi lọ.
Ẹ̀kọ́ ń ṣe hello hi síra yín.
That's all.
That's all? Hmm. Hey, hey. Ó dáa o, kò sí wàhálà, mo ti gbọ́ tiẹ̀.
Jọ.
Lọ́lọ́. Lolú.
Mo ń gbọ́.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti Àdùn, gbogbo ẹni mo mọ̀. Ẹlẹ́ran ara dẹ̀ ní gbogbo wa. Kò sí béèyàn ṣe fẹ́ ṣe láyè téèyàn máa rí ẹni téèyàn ti fẹ́ for good 7 years tó máa wá pàdé ẹ̀ padà, tí feelings yẹn tí ò tiẹ̀ ní rọra, tí ò tiẹ̀ ní trigger rárá. Ṣe fẹ́ sọ pé àtìgbà tó ti ń rí Àdùn yẹn, o feel anything fún?
Mi ì feel anything fún.
Ọ̀rà, kò sí wàhálà. Mi ò ní jà, mi ò ní sọ nǹkan kan, mi ò ní ṣe anything. Àmọ́ Lolú, nǹkan kan gbọ́dọ̀ wà láàrin ìwọ àti ọmọ yẹn mọ́. Nǹkan kan gbọ́dọ̀ dà yín pọ̀. Má torí pé òkè o, bóyá torí pé gbogbo wa ti jọ ń gbé papọ̀ ń sìn, o kàn fi pé òkè o lè máa ṣe bó ṣe wù ẹ́ pẹ̀lẹ́. O ò gbọ́dọ̀ bá ọmọ yẹn ní anything mọ́ láyé láyé o. In fact, tó bá possible fún ẹ láti má kì mọ́, má kì mọ́. Tó bá ń bọ̀ báyìí, bọ̀ gbà báyìí. Tó bá ṣe háì sí ẹ, má dá lóhùn, torí ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ gbé o, ẹ dáràn. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Adùn, ìwọ náà ṣẹran rírọ̀. Mo mọ gbogbo nǹkan tó fojú mi rí nígbà tí mo sọ pé mi ò ṣe mọ́. Ah, gbomi gan, wàláì gbomi gan.
Ta ló máa gbàdúrà kí òun ti ṣa ẹ̀wà, kí ẹlòmíì wá mú òkúta kó wá dà sórí ẹ̀? No, ta ló lè gbà irú ẹ̀? No, mo béèrè lọ́wọ́ èmi, ta ló lè gba irú ẹ̀? Ó jẹ́ kí n kó ẹ̀yìn sí gbogbo àwọn ọ̀rẹ́ mi pátápátá nígbà tí mo insist pé ìwọ ṣáà ni mo fẹ́ fẹ́. Ó wá fi mí sílẹ̀ lẹ́yìn 7 years.
Adùn, wà láìtàlá ẹni tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó kò dàbí pé spirit kan ló ń tì mí káàkiri. Gbogbo nǹkan tí mo ṣe gan tí ẹ yé mi. Ó wá di much later lójú mi wá clear. Honestly, mi mọ́ mọ́.
Lolú, ṣé mo lè rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti ṣá? No, can you remember? Ó mọ adúrú ohun tí mo ná fún ẹ. Ó mọ adúrú owó tí mo ná fún àwọn family ẹ̀. Dúró, dúró, dúró. Ṣé o lè rántí o mọ iye owó tí mo ṣe fún ẹ ṣá? Ṣé o mọ iye owó tí mo ṣe fún ẹ? Can you remember? Kí ló wá fẹ́ ná?
No, mi ò tiẹ̀ fẹ́ anything. Kò ń ṣe pé mò ń trace ẹ káàkiri. Honestly, mi ò tiẹ̀ mọ̀ pé òun pè bí. Tó bá yẹ pé mo mọ̀, mi ní sọ fún agent yẹn kó bá ń gba bí náà. It's just a coincidence. Kò ń ṣe pé mò ń trace ẹ káàkiri.
Ṣorí irú ọkùnrin ọ̀dájú bíi tiẹ̀ yìí, wọn ò lè lọ́rùn. Mọ́ èmi ti dáríjì lẹ́yìn ìgbà tó fi mí sílẹ̀ tán. After 3 years ni mo ṣẹ̀ṣẹ̀ rí ọkùnrin tó kọnu sí mi lẹ́yìn ọdún 3. Kí ló tún wá ń wá mi kiri fún? Kí ló ń wá mi kiri fún, Lolú? Listen, ṣorí ọkọ mi yẹn, kò Gbọ́dọ̀ mọ̀ pé anything ó transpire láàrin èmi àti ẹ. Lolú, má dalé mi rú o. Do you hear me? Má dalé mi rú o. Má dalé mi rú o. Period.
Hey, baby. How are you?
Oh, good.
Oh, come on, stop touching me like that.
Stop. Oh, thank you. Eh? O ṣé, darling. Ah.
Kí ni mo ṣe?
Bó ṣe help me náà ni, if not for you, báwo ni mi ò bá ṣe cope?
Ẹ gbà mí.
Anyway, tí ọmọ tàgbà tó bá dé láti holiday tó lọ sìn, màá lè relieve you of this stress.
This is no stress. I take pleasure in doing all this for you, my darling. So, mo ti fẹ́ bí ẹ, bó ní wàá fẹ́ kí n gbé ẹ lọ this weekend? Ṣọ̀gbọ́n ti ṣiṣẹ́ ṣiṣẹ́, ó láti sinmi.
Let me see. Any place of your choice.
No, of my choice.
Yeah.
It's about you. Ìwọ la fẹ́ mú jáde. Ìwọ ló máa ń ṣiṣẹ́ ojoojúmọ́. So, okay, I think I have an idea.
What?
Mi ní sọ fún yín sìn. Bọ̀, kó tó di gbà yẹn, tí mo bá ti ṣe àwọn abọ́ ìtàn sìn, a lọ ṣe sinmi nínú bedroom yẹn kí.
Stop.
Oh, come on. That's what we're gonna do tonight.
Okay.
I love you, baby.
I love you too.
I love you so much.
Seke seke seke. Hey! Nne, m na-agba gị that this market, bring am come back house. Ọdịghị mma, no dey carry house market dey go outside. I have money. Ka m tinye ego n'ụzọ.
Are you okay at all? Hey, ohun rẹ̀ wọ̀lẹ̀ ọ̀lẹ ò níṣẹ́ lápá. Jọ̀ọ́ má bínú, èló ni salary ẹ̀ ní iléeṣẹ́ yìí tó fẹ́ fi fẹ́ rè ni?
Tó bá jẹ́ ti salary ni wọ́n ó máa sọ̀rọ̀ dáadáa, then let me yọtago ka mmalifi na-akọ akọ. If it's ṣé ó mọ̀ pé brother Àbáyọ̀mí ẹ̀gbọ́n tèmi ni. Ó ń tẹ̀lé dá iléeṣẹ́ ńlá tó ń wò yìí tí ó mọ̀ tó ń wò yìí sílẹ̀, ó ló dà sílẹ̀.
Oh, ẹ̀gbọ́n ẹ̀ ni bọ̀dá Àbáyọ̀.
Orí ẹ̀ pé yí wàtàlẹ̀ ya nne iji ya gbam.
Bọ̀dá Àbáyọ̀ dẹ́kẹ̀rẹ̀ Yorùbá ni wọ́n.
Okay.
Ìwọ Ìgbò ni ẹ jọ, báwo lẹ ṣe tán?
Oh, that's good. Ṣé nǹkan tó ń bà wọ́ lẹ́rù nìyẹn? Ọ̀ ife mere ní egwu ji wee jidezie nnọọ gị, ị na panic na-emegbu m. Yes, it's good for genwa to know where you want to put head before you start eating whatever you want to eat. Surely to me and my brother Abayomi, we don't want to stress our family or our parents anyway. Bàbá tiwa Igbo ni, ìyá wa ó jẹ́ Yorùbá. So yeah, so èmi ó wá decide láti tẹ̀lé bàbá àtọmọ bàbá tèmi ó jẹ́. Àbọ̀dá Àbáyọ̀mí ó tẹ̀lé ìyá tẹ́lẹ̀ ló fi jọ ìyá wa. Ṣé ó ti yẹ báyẹn?
Okay, ó ti yé mi. A wá jẹ́ wípé gate man yín tó jẹ́ Haúsá.
Ó ti gbà. Okay.
Ṣọ́mọ bàbá ẹ̀ ni àbọ̀mọ ìyá yín, èwo ló jẹ́ nú ẹ̀?
Fóònù ẹ tó fi máa ń ṣeré tó máa ń pè kó lọ́ọ̀gù sórí ẹ̀ náà kó bí nǹkan tó bá jẹ́. Ṣó yí ẹ?
Èmi tí mò ń dúró bẹ̀rù jọ ni, tórábìrùn ni ẹ́, ń rí wọ̀lẹ̀ ọ̀lẹ òdẹ̀ níṣẹ́ lápá ọ̀dẹ̀.
Ngewakwa na onye nzuzu ahụ a na-agba gị aga ibute ive a ka m were aka chinye n'ive a were ego fọnye gị n'ive ka m pịakwasị gị ụkwụ laa gị ala ị na-ezuzu. No be your fault. That your market, I go still chop am.
Ṣègbéyàwó nítorí sábàbí.
Adúnlẹ́wà.
Ó ṣe pàtàkì.
Ah, beauty ẹ̀ kàn ń jáde sí ni látìgbà tó bọ́ sínú ọlá. Ẹ wo, kò dàbí pé kí n tiẹ̀ gbámú látẹ̀yìn ká kàn bẹ̀rẹ̀ sí ní ṣeré. Ah, ẹ wo bó ṣe fine.
Dùn tí a bá ṣe ní ìlànà tí ó tọ́.
Kò dẹ̀ tí bímọ. Èmi náà ò dẹ̀ tí bímọ.
Ìgbéyàwó dùn
Ìyẹn mean pé a ṣì lè padà wá ká tiẹ̀ start afresh.
ayọ̀ àti ìdùnnú.
Mo nífẹ̀ẹ́ ọmọ yìí, mo nífẹ̀ẹ́ ju ìdẹ̀ra lọ. Ìdẹ̀ra tó jẹ́ wípé gbogbo ìgbà ká máa jà góńgóń wájú mi, mi ní sóúnjẹ fún ẹ, máa fọwọ́ kàn mi.
Wọ́n bọ́mọ ṣe fine.
Nítorí sábàbí ìfẹ́ òtítọ́ ó ṣe pàtàkì o.
Ah! Nífẹ̀ẹ́ ọmọ yìí. Àdùn ọlá mi.
Ẹwà á máa ṣá, ọlá á sì máa ṣí lọ. Tọkọtaya gbọ́dọ̀ gbọ́.
Lolú,
Ma?
jọ kí ni èrò ẹnu? Báwo ló ṣe rò tó fi rò ó wípé ibi ìlú yẹ kó wá gbalé sí? Ó mọ̀ wípé ọmọ tó fẹ́ tẹ́lẹ̀, Adùnọlá yìí, ibi ló gbalé sí, ìwọ náà dẹ̀ wá gbalé sí bí báyìí. Ṣé o rò pé n tó dáa ni?
Màámi, mi mọ̀ọ́mọ̀ náà. Ẹ ṣáà mọ̀ pé gbogbo àwọn agent yìí kò ń ṣe bíi pé wọ́n máa introduce àwọn co-tenant àti neighbor síra wọn. Nígbà tí mo kó wọlé ni mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ibi ìlàdùn gbé. Ó yè mí náà lẹ́nu. Mi mọ̀ọ́mọ̀.
Ó rí sọ, ó ń kọ́ ẹ lẹ́nu. Mo mọ̀ wípé èrò ẹni ló fi ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi ò ní gbà fún ẹ. Kó mọ ohun tó ń ṣe, jẹ́ kí ojú ẹ̀ kó gbébì kan. Ọlọ́run ti jogún ìyàwó tiẹ̀ fún ẹ, Ìdẹ̀ra. Ọmọ dáadáa ni, ilé rere ló dẹ̀ ti jáde. Mo mọ̀ pé Ìdẹ̀ra yìí máa so èso rere, abọ́kùnrin àbíró, abóbìnrin àbíyè fún ẹ. Ilé tó ti jáde ilé olówó ni, yàtọ̀ sọ́mọ Adùnọlá tó jáde ilé játijàti. Ẹbí wọn, ọlá ò ní pẹ̀kun, àwọn nìkan wọ́n tó jókòó tì wípé ẹ̀ẹ́n àna tó da leléyìí, tó dẹ̀ ní láárí, tó ṣe é wò mọ́yàn. Kì í ṣe àwọn ọmọ jákujàku játijàti tẹ́bí ẹ̀ ò sunwọ̀n. Adùnọlá yìí, jọ nítorí Ọlọ́run, kọjú ẹ̀ síbi tó kọjú sí, ibi tó kẹ̀yìn sí tẹ́lẹ̀ yẹn kẹ̀yìn sí, má tún yíjú síbẹ̀ mọ́.
Màámi, ẹ wò, ẹ jẹ́ n sòótọ́ fún yín. Ìdẹ̀ra ti sú mi o. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan ló ti fi sú mi. Nítorí ọ̀rẹ́ mi ń bá mi jà. Níbi iṣẹ́ mi sì ní good time pẹ̀lú gbogbo àwọn co-workers mi. Wọn kò ní jẹ́ pé kí n lè bá wọn sọ̀rọ̀ kí n lálàáfíà. Ordinary káwọn staff kan wá ń deliver official file fún mi, a máa sọ pé ẹ o, wọn ò gbọ́dọ̀ fẹ́ yín sí mi. Ṣé yẹn dáa? Mọ́mì, ẹ wò, kádàrá mi ló jẹ́ kémi àti Adùn ká tún pàdé o, òun ni máa fẹ́.
Ṣọ́rọ̀ ló ń sọ yìí.
Bẹ́ẹ̀ ṣe gbọ́ nìyẹn o.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n rírú ẹ̀ mọ́. Tí Ìdẹ̀ra bá ṣe bákan, àwọn ọ̀rẹ́ ẹ̀ náà kan gbélé wọn, àwọn náà ṣàníyàwó sí wọn. Ìfẹ́ ló ní sí ẹ o. Ohun tó ń pè nífẹ̀ẹ́ òun lèyí tó ń ṣe yẹn. Ṣó ní gbogbo eléyìí tó fẹ́ máa ṣe yẹn, èmi ò lè gbà yẹn fún ẹ o. Ṣó ti gbọ́? Wò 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 wò. Wojú mi dáadáa, Adùnọlá ò ṣẹni tó lè padà sọ́dọ̀ ẹ̀ pẹ̀lú gbogbo èpè tó ti ṣẹ́. Kì í ṣe báàfù kékeré ló fi wọn èpè, báàfù ńlá ló fi wọn èpè gidi. Mo dẹ̀ mọ̀ pé orí elépèlépè lórí ẹ̀ ló máa padà sí. Ṣé wo mọ ohun tó sọ fẹ́mi ni? Ó ní èmi máa fi ẹ́ sọ̀kò láì ṣe wípé mo rí ẹni tí fẹ́ pa àbẹ́ fún.
Mọ́mì,
Ṣé mo lè fi ayé irú ìwọ yìí, mo lè fi ẹ́ sọ̀kò sérin?
mọ́mì, ó kàn overreact ni, Adùn ò lágbára tó yẹn.
Kò lágbára. Ọ̀rọ̀ yẹn kọ́ lọ̀rọ̀ tèmi o. Ìdẹ̀ra alákọ̀ tọ́lọ́run ti dá mọ́ ẹ, tọ́lọ́run ti dá yín pọ̀ látòdì ọ̀run, òun ni o. Jẹ́ kó bá tiẹ̀ lọ o, mójú kò mbẹ̀. Ojú ẹ̀ tó fẹ́ gbé mi kan yẹn mi ò ní gbà fún ẹ. Mójú kò mbẹ̀.
Ẹ wò, màámi, tí yín lẹ̀ ń sọ o, tí yín lẹ̀ ń sọ, Adùn ni máa fẹ́ o.
Mójú kò mbẹ̀ o, Ìdẹ̀ra ni.
Ìdẹ̀ra wo? Ìdẹ̀ra wo?
Oh my gosh, what did I do? Okay.
Ṣé mo lè ràn ẹ́ lọ́wọ́?
No, thank you. Ìyàwó ẹ̀ ńkọ́?
Ó jáde.
Oh, I see.
Mo dẹ̀ mọ̀ pé ọkọ ẹ̀ ò sí nílé torí ó sọ fún mi pé kí n feel free láti check up, associate gẹ́gẹ́ bí neighbor. So,
Oh, okay. Excuse me. Mo fẹ́ lọ dáná fọ́kọ mi. Excuse me.
Àní mo ti transfer owó yẹn sẹ̀. Ẹ wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ ńsìn. Ṣó ti yé ẹ?
Lolú my guy. Lolú.
Màá pè é padà.
Lolú my guy. Ah, ah. Ah, Lolú máa bẹ̀rẹ̀ ní fún mi ní Ráyémá.
What's up?
Lolú mo wà náà, kí ló ṣe ẹ̀ lọ́wọ́ yẹ fresh.
Yeah, You look good.
Òun náà gan, o ti fresh gan. Ah, ah, Lolú.
Kọ́lé.
Adùn.
Báwo ni?
Wà ókè. Ṣé o kò wà ládùúgbò ló ní pé kò yọjú sí wa ní àbí?
Ó wá ṣe nǹkan bí ni mo gbé wá, mo dẹ̀ dúró láti gbé padà. Ṣé kò sí?
No, kò sí kankan, kọ̀ fọ́ nínú.
Ó dáa, a jọ ń gbé ni.
Ìwọ àti Adùn jọ ń gbé. Adùn, good to see you.
Good to see you too.
My dear, ṣó ti ṣe tán? Yeah, please come in. Pàdé mi, nice outfit.
Lolú. Adùn. Nice outfit. Tó bá ṣe pé mo rí àwọn méjì yìí pọ̀, mi máa ní belief kẹ̀. Ládùúgbò gbogbo ìyà tí Lolú fi Adùn jẹ, nípa tuntun lè padà sọ́dọ̀ Lolú ṣá. Ilé ìfọ́ ni o. Lolú lè ti jẹ́ káwọn boys mọ̀ pé òun kàn fi gẹ́ ipa ni, pé òun ò like girl yìí náà. Even ìgbà tó yẹ kí girl yìí travel lọ sí abroad nígbà yẹn, torí ọ̀bọ̀bọ̀ Lolú yìí náà ni kò ṣe lọ. Ṣó ń lóògùn fún ni? Ní ìdàbí ogun o. Iṣẹ́ tó ń ṣe tó ń rí owó gidi gan gbà yẹn, mọ́mí Lolú kọ́ lọ 4-6 sí àsìkò yẹn, ó fi ṣẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń tọ́jú mọ́mí Lolú. Ìyẹn náà ó tọ́jú mọ́mí Lolú fúngbà díẹ̀. After gbà yẹn náà ni mọ́mí Lolú àti Lolú ọjọ́ plan papọ̀ lọ fi ọmọ ilẹ̀. Damn! Ọmọ ọ̀rọ̀ yé mi o. Bó Lolú ti marry now. Ṣó fẹ́ ṣe second wife ni? Lolú ti fẹ́ ìdẹ̀ra náà àbí wọ́n ọ̀rọ̀ Lolú yìí ò tiẹ̀ yé mi kan tó bá ti ń kó fi láìfẹ́ ṣe bọ́ Olú fọ́ nìkan ṣá. Rọ́ jẹ́ kí n máa lọ tèmi.
Ìwà lẹ́wà mú wá relé ọkọ ọmọ mi mo rí lọ.
Dúndùn. Ó ṣe gan tó gbà láti tẹ̀lé mi jáde lẹ́ni. Mo appreciate.
Anyway, kí ni mo fẹ́ ṣe? Ó ṣàmọ̀ pé ilé wa yẹn ògiri létí. Èèyàn dẹ̀ ní láti wà very careful.
Yeah, mo kúkú mọ̀. Yeah, well, ó ń dá mi lọ́rùn. You look beautiful.
Uh-uh. Ṣé o ṣẹ̀ṣẹ̀ ń rí mi ni?
No, mo ti máa ń rí ẹ bọ̀ lónìí, ó dà pé ẹwà yẹn kàn double ni. Okay, so mo ń wò bóyá ká lọ hang out ní one of our usual spots. Mi ò mọ̀ bóyá Chinese restaurants yẹn tó máa ń like, yẹn náà bad.
Ibi tó ń sọ yẹn, ibẹ̀ yẹn jìnnà. And then again, mo ń expect ọ̀rẹ́ mi Cynthia, ó ṣàmọ̀. She has been my business partner for so long and she's coming over.
Wàá rí Cynthia now. Eh? Cynthia can wait. Mo mọ̀ pé ọkọ ẹ̀ ti travel for business trip, then ìyàwó mi ṣe travel lánàá. Ó di 2 weeks kó tó dé. Mi ò mọ̀, I really miss you. Mi ò mọ̀ nǹkan tó wà lọ́kàn ẹ̀ o. But I have just one thing on my mind, and that is you.
Don't even start, please. Mo ti gbọ́. But tá bá ti débẹ̀, just respect yourself. Mi ì fẹ́ wàhálà o.
Okay, respect myself. O mean pé mo lè pẹ́.
Kí ni?
Mo ṣáà lè hug.
Oh, please, fi mí sílẹ̀. Kí ni?
Anyway, ó ṣe tó tẹ̀lé mi jáde.
Ṣáà kọjú sọ́nà.
Adùn, you left your matrimonial home and then you went and followed your neighbor who is your ex-boyfriend. Ó tẹ̀lé jáde. Who does that? Jọ, kí ló wá kiri náà?
I mean, kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri? Because I don't get it. It's bad enough pé o tẹ̀lé ex ẹ jáde, o tún wá jẹ́ next door neighbor ẹ táyé gan gbọ́dọ̀ bẹ gbọ́ sí. Ah! Ó láyà o, Adùn. Ó láyà o.
Cynthia.
Ah! Don't Cynthia me.
You don't understand.
Okay, make me.
See, tí mi ò bá tẹ̀lé Lolú jáde, or tí mi ò act bí mo ṣe ń act, hey, Lolú can do and undo.
Do what?
Ó máa ṣe nǹkan tí mi ò expect and I don't want to lose my husband.
Jọ, why must you play along with him? Fún kí ni? Ṣóun ló ń bọ́ ẹni àbọ̀wọ̀ òun ló gbé ẹ síbi tó wà yìí ni? So you must satisfy Lolú. Tí Lolú bá ní òkè gbé orí ẹ̀ sílẹ̀ kọ̀ọ̀ká ẹsẹ̀ sókè, wàá dá lóhùn. All in the name of you don't want trouble. Ìgbà wo ni trouble yẹn ò ní dé? Because I am already sensing trouble. Yes, torí nǹkan tèmi rí orí o, mo ti ń sense trouble báyìí, tó bá dé délẹ̀ tán mi ní bẹ́ẹ̀ dá sí. Yes. I think you must know. Mo ti ń gbóhùn wàhálà báyìí, I'm sensing trouble already. Tó bá délẹ̀ tán mi ní dá sí o. Ẹ jọ dúró ná. Báwo ló ṣe ń ṣe ná? Báwo ni ìyàwó Lolú ò ṣe rí ẹ? Àbí kìí ṣe same girl tí ẹjọ́ ń dun Lolú mọ́ra yín lọ́wọ́ ń gbà yẹn tí tó fi ẹ́ lẹ́yìn ni? Ṣé kò ṣe òun ló fẹ́ ni?
That is the trouble. Ìyẹn gangan ní wàhálà. Mi ì jẹ́ kó rí mi o. Mo máa ń sá kiri nínú ilé ni. I'm telling you, kò rí mi rí.
So kò tí ì rí ẹ rí bẹ́ẹ̀ ṣe jẹ́ next door neighbor yẹn?
Kò rí mi rí. She doesn't even know. Kò rí mi rí.
For real?
Kò rí mi rí.
Ah! Adùn, wàhálà tí ń wà bọ̀ bá. Adùn, mo ti mọ̀ ẹ́ látàyè Brown. Adùn, mo ti mọ̀ ẹ́ kó tó pàdé Lolú rárá. Mo mọ̀ ẹ́ nígbà tí wà tí Lolú wà ní relationship. Adùn, mo mọ̀ ẹ́ nígbà tí wà tí Lolú ò sí mọ́. Mo mọ̀ ẹ́ nígbà tó fẹ́ ọkọ ẹ̀ yìí o. Mo tún wá mọ̀ ẹ́ nígbà tó tọ́lọ́ ń ṣe é lórí tó pàdé ọkọ tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Adùn, màá tún máa mọ̀ ẹ́ títí ayé ni o. So it means that tí n bá ń sọ nǹkan fún ẹ, ó ní tí mo rí. Leave Lolú alone or else he will land you in trouble. Adùn, Adùn, Adùn,
Máa ṣe nǹkan báyìí o.
Ẹ wò, ṣé ìríran dáadáa ni dádì?
Ẹ rí mi nígbà tó yẹ pé ojú yín fọ́.
Èmi rí ẹ, mo rí ẹ. Mo ti gbàgbé. Sẹ́kẹ́tìrì, sẹ́kẹ́tìrì olóòórùn, sẹ́kẹ́tìrì onídọ̀tí, sẹ́kẹ́tìrì onífọláyín ọrùn.
Kí ni mo ṣe?
Wọ́ èní lọ́jọ́ ìyá ẹ pé.
Kí ni mo ṣe?
Kí ni nǹkan tó ṣe? Òun bí mi nǹkan tó ṣe. Ó ti gbàgbé òbí tó bú mi lọ́jọ́ kìíní àná ni. Ó wọ tuntun ó pè mí ní ẹranko. Lẹ́yìn ìgbà tó fẹ́ wá fẹ́ mi lọ́kọ tán, ó tún wá lẹ́nu àti máa bú mi, ó pè mí lẹ́ranko. Ṣé mo yọ ìwọ lórí tí mo fi jẹ ẹranko lójú ẹ?
Bó madam, ewu wàhálà yìí pọ̀ o, because mi ò ṣe wá sẹ́nu ọ̀nà yín wá béèrè anything mọ́.
Ok, wàhálà mi pọ̀ báyà bí? Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, gbogbo nǹkan náà lè pín wọn báyọ̀ pín yà láyé yìí. Ìyá ọmọ adájẹ́lé.
Ṣé mo kọ́?
Olè! Olè oníṣekúṣe! Olè aṣẹ́wó! Aṣẹ́wó! Olùṣòro ìbùkún aláyé bàjẹ́. Ó pè mí lára kan. Ìwà ẹranko yẹn náà mọ̀ wù fún ẹ̀yìn. Wọ́n ó ti ṣẹ́ṣọ́ yàrá tẹ̀ ní lọ. Ọlọ́run bá ń gbọ́. Gbogbo ibi tó bá máa dé báyìí, wọ́n máa lù ẹ́ ni. Wọ́n máa ṣe é lù ní. Olùsí máa mẹ́lẹ̀ lọlé mọ̀jèrè. Aláyé bàjẹ́. Jẹ́ tún pàdé ẹ nínú ẹ́sẹ̀tì.
Ìwà lẹ́wà, múwà relé ọkọ rẹ̀. Ọmọ mi, tẹ́tí sí mi má mẹ́wàá nìkan lọ.
Kí ló dé? Ìdẹ̀ra, ó dẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ìwà pẹ̀lẹ́ la fi ń gbélé ọkọ.
Ó ṣe ń ṣe yìí, kò ń ṣe nǹkan tó bójú mu.
Ìwà tútù bí tàdàbà.
Ìwọ ọmọ onílé ọmọ lọ́nà. Ẹ́ kó wá gbọ́ pé ìwọ ló ń bá sẹ́kítírì jà níta gbangba. Tí wọ́n bá sọ wípé o lè na sẹ́kítírì, tí sẹ́kítírì bá nà ẹ́ ńkọ́, a máa wò yẹn ta, wọ́n á máa wá sọ pé òrí sẹ́kítírì ọkọ ẹ̀ ló ná ìyàwó mọ́ ìyàwó lẹ́yìn.
Á wá ní sẹ́kítírì ọkọ ẹ̀ òun ló ń na ìyàwó níta gbangba. Ṣó bójú mu? Ẹ́ kó dáa. Oh, in fact, ó disappoint mi gan. Mi ìlẹ́ mo mọ̀ pé mo ti fẹ́ràn ẹ̀ ju gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn lọ.
Màámi, ẹ rántí sọ gbogbo.
Ẹ bá lọ, ẹ̀rọ tí sọ kiri. Ṣọ́rọ̀ wà lẹ́nu ẹni? Náà ṣí ọ̀rọ̀ wà lẹ́nu ẹni? Ìwọ kọ́ ló bá gbogbo ẹ lẹ̀. O tún ní gọ́ọ̀tì láti máa sọ̀rọ̀. O ṣe nǹkan tí ò dáa. Mo bẹ̀ wí lọ́wọ́. O ò tí ì jẹ́ kó sọ̀rọ̀ délẹ̀. O tún sọ pé wọn ò rántí kíni. Kí ni nǹkan tó fẹ́ rán wọn létí ọjà rẹ? Ah! Ẹ ọya ẹ bọ́ mi ẹni kò ṣépè ṣépè sí fi ìkan lára àwọn ojú ẹ méjèèjì tó ràn kalẹ̀ gidigbo. Fi ṣépè sí pé ò láì pọ̀mọ́ sẹ́rẹ́tì yẹn. Ó lè ọ̀fọ̀.
Ìdẹ̀ra.
Ó ní olójú kòkòrò.
Ìdẹ̀ra.
Ẹ mọ́ mi, ẹ má bínú jàre. Ẹ má bínú.
Jọ, ṣé ó ń ṣe ẹ́ bí ìgbà tó yẹ pé mo ti dìde bí mo ti lọ ni?
No, mọ́mì.
Ẹ ṣó gbàgbé mi sórí ìjókòó ni?
Ẹ má bínú mọ́mì, mo mọ̀ pé wà lórí ìjókòó, àmọ́ bọ́rọ̀ yẹn ṣe ń gbé mi níkùn ni mo ṣe pọ̀ lẹ̀. Mọ́mì, ṣe rí Lolú bó ṣe wà yìí, olójú kòkòrò ni, ó lè ọ̀fọ́ ni, ó máa máa jalè ní kékeré, àìkànká ni. Ó máa máa jalè ní kékeré, tó bá ti rí obìnrin báyìí, àgàgà tí gbogbo ẹ̀ tó ti ṣe rẹ̀ gẹ̀gẹ̀gẹ̀dígẹ̀, tí gbogbo ẹ̀ ń mèlè gbàlùgbà tó ń ṣe lògbòlògbòlògbà, ó máa máa ranjú bí àtọ̀lé ni.
Ó dà, ṣáà ṣe sùúrù.
Kí ló ṣẹlẹ̀ láì ṣe pọ̀ ní tiẹ̀?
Màámi, màámi, ṣé ti rí gbogbo ẹ̀?
Àbẹ́lẹ̀ yóò tó ni.
No, ṣé ti rí gbogbo nǹkan tí mo máa ń sọ fún yín?
Mo ní kò ṣe sùúrù. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó tó kéèyàn ṣe sùúrù lé lórí. Máa bọ̀ Ìdẹ̀ra. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, aṣọ tiwa. Máa bọ̀, máa bọ̀.
Fi mí lẹ̀. Fi mí lẹ̀. Fi mí lẹ̀. Ah! Fi mí lẹ̀. Ah!
Adu. Adu.
Baby.
What is it?
Mo lálàá kan tó was scary.
Nightmare.
Mm.
Bí nǹkan tó. Okay, it's alright. It's alright, okay? Come here.
Okay.
It's alright, darling.
Mm.
I love you.
Love you too.
Excuse me.
Careful.
Yeah.
Mo gbé. Ee, mà gbà mí o. Ah. Irú àlá wo ni mo lá yìí? Ah. Débi pé mo tún wá ń fi Lolú lálàá. Pé mi àti ẹ̀ wá jọ ń play love nínú àlá. Ah. Mi ò ṣe mọ́ o. Mi ò play along mọ́ o. Irọ́, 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 I don't even want it. Never. Mi ì fẹ́. Ah. Ó tiẹ̀ ti wá dà báyìí. Ó ti wá dà báyìí kó ní kálukú máa ló ń lọ ẹ̀. I don't want my home to break o. Mo yọ̀ǹda. Mo yọ̀ǹda o.
Ẹ wo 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 wo, dúró, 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 dúró mẹ́, dúró níbi tó dé, dúró níbi tó dé yẹn o. Èmi gan ṣó ẹni o. Jọ nítorí Ọlọ́run. Èmi ò mọ nǹkan tó lò fún ọmọ tèmi o. Tọmọ mi ò fi gbọ́ tìyàwó ẹ̀ nú ilé mọ́. Àfọ̀ṣẹ tó lò jọ lọ yọ níbi tẹ́ ti ṣe, bóyá Jẹ̀bú lẹ ti ṣe, mi mọ́ ibi tó ti ṣe. Lọ yọ kò fún ọmọ mi. Kó jẹ́ kọ́mọ mi rí bí lo ìgbésí ayé ẹ̀ dáadáa. Ẹ jọ, ayé yín tó ti dàrú, ẹ fi ọmọ mi lẹ̀, ẹ má kò tí yín bọ́ ọmọ mi.
Màmá, màmá o, ṣé mo pé mi ò ever wà root yín rí? Mo tẹ̀lé wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá yẹ pé ẹ ṣe nǹkan tẹ́ ṣe ni ẹ̀yin àtọmọ yín, Ọlọ́run ọba òkè yìí kò ní sún mi báre. Kò ní sún mi báre. Ṣé ẹ̀yin ti gbàgbé ni? Ẹ ti gbàgbé gbogbo wàhálà tí mo ṣe lórí ẹ̀yin yìí especially.
Pé kí ni?
Ẹ ti gbàgbé. So mo ti wá dẹni tí ò dá mọ́lé ni mo ti dológun. Mo ń bí yín ni.
Ò ń sírègùn. Àbí? Ohun tó wù ó wí, ohun tó bá wù ẹ́ kó sọ, kò kàn mí, kì í ṣe ẹjọ́ ẹ. Iṣu ẹni ló ń tọwọ́ ẹni bepo. Tí ò bá sí yẹn ni. Ọmọ mi ní òmò wọn bá rẹ̀, òun ni olórí tó ń rò. Tó bá lórí tó ń rò ni kò ní dé sàkání ẹ̀. Bẹ́ẹ̀ ni, ibi gíga láyé ẹ̀.
Màmá, kán pa 100 ọmọ yín pọ̀ pẹ̀lú ẹ̀yin àti gbogbo fámìlì yín, wọn tó bàtẹ́ tí ọkọ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ̀ẹ́dẹ̀ yéé parọ́. Ẹ yéé fọlá parọ́. Ẹ̀ẹ́dẹ̀ jókòó ara yín jẹ́bi tọ́lọ́run tó yín sí. Ohun tẹ́ ẹ̀ kó dání lẹ́lẹ̀ kó dání. Ohun tẹ́ ẹ̀ tó lẹ́lẹ̀ tó ẹ̀ tó nǹkan kan àgbẹ̀ òfìfo ni ẹ̀. Ó kàn ń dúworo. Ṣáàfù ọmọ tèmi lẹ̀ lọ́rùn ni mo mọ̀.
Àgbá òfìfo. Ó dáa o, pẹ̀lẹ́, ìyá ọ̀gá. Àwọn tó kélé kò tán wí fún.
Ìyá ọ̀gá, ṣọ́mọ mi lọ̀gá ni. Ẹ̀dùn náà, ṣé ìyọkọ bọ́ǹfìtà ni mí àbí ìyọkọ mi lò? Ọ̀gá ibi tó bá rí ló máa ń bà sí. Ìyá ẹ̀ náà alátẹnujẹ ni ìyá yẹn náà máa jẹ́ ni wọ́n ṣe èmi.
Ìwà lẹ́wà ń wà rélé ọkọ. Ọmọ mi, mo rí lọ má mẹ́wàá nìkan lọ. Ìwà lẹ́wà ń wà rélé ọkọ rẹ̀. Ọmọ mi, tẹ́tí sí mi, má mẹ́wàá nìkan lọ. Ìwà pẹ̀lẹ́ la fi ń gbélé ọkọ. Ìwà tútù bíi tàdàbà la fi ń gbé lọ́dẹ̀dẹ̀ ọkọ.
Ọmọlolú ò tí ì wọlé láago 11 àbọ̀ alẹ́. Ẹ jọ, ṣe bí wọ́n sọ pé ìjàkùmọ̀ kì í rìn di ọ̀sán ni. Ẹni tá a bíire kan kò yẹ kó máa rìn dé òru. Láago 11 alẹ́ kí ọkọ èèyàn kó má tí ì wọlé wá. Ah. Ah. Oníbàárà àwọn pípì dẹ̀ ń bólè bọ̀. Mo dẹ̀ rí kinní yìí o. Mo mọ̀ pé bó ṣe máa máa ṣẹlẹ̀ rí. Mo mọ̀, mo sọ, mo sọ. Pẹ̀lú gbogbo wèrè tí Lolú máa ń ṣe kiri, bó ṣe máa ń ṣe kiri tó, kò kí ń pẹ́ wọlé. Òòrè ń sìn, ó ti ń wọlé lórí. Ó dẹ̀ dá mi lójú pé òun àti Adùn yẹn náà máa jọ wà níbikíbi tó bá wà báyìí. Torí iná ọ̀dọ̀ wọn yẹn kò sí ní títàn. Adùn gan mọ́tò ẹ̀ ò sí nínú compound. Ọkọ mi náà ò dẹ̀ sí ní. Definitely wọ́n jọ wà pọ̀ níbì kan. Kò sí wàhálà. Kò sí problem. Lolú. Ilé báyìí òun làpò tí ń jókòó rẹ̀ jì. Wà dé bá mi lé lórí tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀.
Ìwà lẹ́wà ń wà rélé ọkọ rẹ̀. Ọmọ mi, tẹ́tí sí mi, má mẹ́wàá nìkan lọ.
Mo gbé Cynthia, mo dárò.
Ìwà pẹ̀lẹ́ la fi ń gbélé ọkọ.
Ìyàwó Lolú ti mọ̀ o.
How?
Ìyá Lolú náà ló lọ sọ fún ìyá yẹn ni.
Wàhálà lélẹ́yìí o.
Ìyá Lolú ló sọ fún mo rọ́gùn, mo dáràn, gbà mí o.
Kí la fẹ́ ṣe báyìí?
I don't want to lose my husband.
Obviously you can't lose your own.
Ó yẹ kó lọ bá mi bá gẹ̀rọ yẹn, kó bá mi bá sọ̀rọ̀.
You and I know that girl is very saucy. I won't even try it. Ọmọ òṣì yẹn. Cha-cha-cha-cha bí chatterbox. Kó wá fi mí wé nǹkan tí ò dáa. No, I won't. It's not even in my place to do that. But jẹ́ kí èmi sọ nǹkan fún ẹ. Bó ṣe ń wá sí mi lọ́kàn báyìí tí mo ṣe ń ro yìí o. I would advise you talk to your husband about it. Ó ṣe ha! Okay, would you rather prefer kí girl yẹn ṣáájú ẹ dọ́dọ̀ ọkọ ẹ̀? Ọmọ kí bó ṣe máa rí ilé ọ̀rọ̀ yẹn máa yàtọ̀ sí bí ìwọ ṣe máa bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ tó máa gbọ́. If she goes to your husband first before you, you are in trouble o. Èyí ó máa worse ju eléyìí lọ o.
Ọkọ mi sọ kẹ̀. Ẹ àbí ṣé o máa tẹ̀lé mi ní kájọ lọ sùn?
Lọ bọ́kọ ẹ lórí bẹ́ẹ̀dì. Ṣùgbọ́n orí bẹ́ẹ̀dì ló ti máa mú mọ́lẹ̀, wàá mọ bó ṣe máa mú nǹkan mọ́lẹ̀. Ṣé màá dá sọ̀rọ̀ orí bẹ́ẹ̀dì ni? Ṣé òun ṣeré ni? See, you need to take this very seriously o, because tí ọ̀rọ̀ yìí bá get out of hand, wàhálà ni o. Wàhálà ni o.
Ẹ̀gbọ́n, ẹ̀rù ń bà mí ni.
Kò sí nǹkan kan, Ọlọ́run máa fún ẹ sọ, má worry. Bó ga ṣá.
It's trouble in paradise. Oh.
Yeah. Mo like chinchin.
Honestly, honestly.
Mo sọ Báyọ̀. Ó mò ń sọ fún sìn, mo like ẹ̀ gan. Ó taste nice, ó dẹ̀ crunchy. Bọ́lẹ̀ tí ra.
Yeah, ọ̀dọ̀ àwọn Nice Gourmet láti máa ń ọ̀dà ẹ̀. Wọ́n dẹ̀ máa ń ṣe oríṣiríṣi, wọ́n máa ń ṣe fries, wọ́n dẹ̀ máa ń dáná.
Ah.
Tó bá yẹ pé madam lórí àwọn wọn lè dáná, ẹ lè order online.
Ó lè deliver sílé.
At your doorstep.
Oh, that's good.
Beautiful.
Ẹ lè check wọn lórí Instagram page wọn.
Nez Gomez.
Lórí Instagram wọn jẹ́ nace_Gomez.
Underscore Gomez.
Yeah.
Okay.
Okay, I'm gonna check one out.
Definitely.
Ah, Mr. Bayo, thank you very much.
Yes. You're welcome.
Ẹ ṣé gidi gan ni kò wá.
Ọlọ́run ṣe kò sọ pé jọ.
Kó àlejò wa ni.
Kò jọ pé.
I really enjoy ara wa gan ni o. Ẹ ṣé gan ni. Sherry, next time, ẹ̀yin lẹ máa wá kí wa o. Ẹ̀yin àti madam lẹ máa wá sọ́dọ̀ wa táwa máa host yín.
Oh, without pleasure.
Okay, that's good. Mo tiẹ̀ fẹ́ kẹ́ wá taste oúnjẹ ọkọ mi. Nítorí ọkọ mi bó ṣe wà yìí, ah, ó máa ń sè kinní kan oúnjẹ ni.
Really?
Ọlọ́run. Yeah.
Mr. Lulu, so you're a good cook.
Okay, let's just say once in a while.
Okay, I can't wait to eat from your pot.
No wahala.
Ṣé ẹ tí wàá mọ nǹkan, Mr. Bayo?
Yes, ma'am.
Ó tún ní nǹkan ẹyọ kan tí ọkọ mi nífẹ̀ẹ́ sí jùlọ.
Okay.
Lẹ́yìn kó se oúnjẹ, òun ni kó máa admire ìyàwó yín lójú wọn.
Okay, we are neighbors.
Ah! Ó wà lọ́bù ara wọn gan.
And now, as neighbors, I like to love around now. As Christians.
Ah! Ẹ wo Mr. Bayo, kò ṣe rí love báyẹn. Normal love lẹ́yìn sọ yẹn. Ṣe rí love tó. Ah! Madam, madam, oh, look at your wife. She's such a pretty woman.
Yes, my wife is the most beautiful woman on earth.
On heart, àbí?
Yes, ma'am.
You can say that again. Madam, ó mà ní ìbéèrè kan tí mo ti fẹ́ bi yín láti jọ́ ẹ̀. Bó ti gbogbo ìgbà tí n bá ti ń rí ìbéèrè yẹn mo máa ń gbàgbé. Bọ̀bẹ́ ṣe wá ra yọ lọ́ọ̀kan ìbéèrè yẹn ó kàn sá wá sí mi lọ́kàn padà ni. Ó ní máàkì ìrógódó kan, ó dúdú, ó kéré, ó ra rí róńdó báyìí. Ó wà níbi àyà yín báyìí. Ṣó ṣì wà ń bẹ̀ ṣá? Ẹ ọ ok, ẹ wọ́n dàbí mo ṣe mọ̀ ọkọ mi ló sọ fún mi. Kò tán síbẹ̀ o. Níbi tí ọkọ mi àti ìyàwó yẹn, níbi tí wọ́n close mọ́ra wọn dé.
Mo ti máa ń sọ fún ẹ, àwàdà ẹ ti máa ń pọ̀ jù. Ó tún ti dé, ó tún ti gbé débì.
No, ṣé gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀ ó jọ bí ìgbà tí mò ń ṣe skit àbí? No, ṣe Uncle Olú, ẹ ò ọkọ mi ó máa ń sọ̀rọ̀ ìyàwó yín fún mi gan ni o. Ah, tó bá kẹnu bọ̀rọ̀ ìyàwó yín lẹ́kùnrẹ́rẹ́ báyìí, ẹ máa rò bí ẹni pé wọ́n ti ń fẹ́ra wọn tipẹ́tipẹ́ láti kékeré. As a matter of fact, níbi tí ọkọ mi àti ìyàwó yín, níbi tí wọ́n close mọ́ra wọn dé, ọkọ mi jẹ́ kó yé mi wípé ìyàwó yín ní tattoo nìtàn, àbí? Ó lọ súnmọ́ bí ọwọ́ òkè báyìí níbi àárín tán níbi gẹ̀rígẹ̀ ibi something bíbẹ̀ ó ní tattoo ń bẹ. In fact, ọkọ mi jẹ́ kó yé mi pé ìyàwó yín wọ́n nífẹ̀ẹ́ láti máa wọ black bra gan. Àbí madam ẹ ti change colour bra yín? Ṣé ẹ kí ń wọ black bra mọ́?
Mr. Abayo, ẹ jọ̀ọ́, just so you know, ká tó wá bí ìyàwó mi mọtí lọ́wọ́ ni, so intoxication ọtí yẹn ló ń affect gbogbo nǹkan tó ń sọ. Please disregard her. Gẹ́gẹ́ bí bọ́ ṣe sọ tẹ́lẹ̀, a host yín or ká reschedule meeting yìí, so ìgbà yẹn la máa wá host yín. Like I said earlier, chips yìí ó crunchy gan, ó dẹ̀ dùn. Nez Gomez, àbí? Yeah, so Nez Gomez yẹn máa ṣe wọ́n ní Instagram. A máa ṣe
Nice, ọkọ ọba, nice meeting you. Ọkọ ọba.
tí mo tí ọtí yẹn ló ń disturb us.
Okay, ọkọ ọba kẹrin nǹkan tí mo sọ yẹn o.
Nílé mi lẹ ti máa rọ̀ a máa post.
Babe, ọgbọ́n nǹkan tí woman yẹn sọ. Adùnọlá, Adúlá, tí mo bá ń pè ẹ́, máa dá mi lóhùn.
Mo ń dáhùn.
Máa just talk to me, dá mi lóhùn tí máa ń bí ẹ lọ́rọ̀.
Mo ń dáhùn, mo ń dáhùn.
Adùn,
Yes.
kí ni assurance pé látijọ́ tí ọmọkùnrin ti kó dénú lé, nǹkan kò pa wá àti ẹ̀ pọ̀ mọ́?
Nǹkan kan pè mí àti ẹ̀ pọ̀. Sí.
Adùn, but why tó jẹ́ pé ńsìn ló ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ yìí fún mi?
Ẹ̀rù ń bà mí.
I'm asking you.
Ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù ń bà ẹ́. Do not touch me, please. What a lame excuse. Kí ni nǹkan gan-an tí mi ò sọ fún ẹ pa èmi? Látìgbà tí mi àti ẹ ti mọ́ra, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi rí láyé ni mo ṣàlàyé ẹ̀ fún ẹ. Ọmọbìnrin yẹn wá jókòó nínú ilé mi after eating my food nínú ilé mi, ó ń ṣàlàyé bí ìhòòhò ẹ ṣe rí wípé ọkọ òun ló sọ fóun. God.
Sorry.
Mo ti gbọ́, mo ti gbọ́, just leave me alone. I heard you. Mo ti gbọ́ sẹ́ ẹ̀. See, mo fọlọ́run bẹ̀, just stay in here, okay? Ah, má ṣe bẹ́ẹ̀, stay in here. Ma, just give me time, please.
No, baby. Ah, mo gbé ayé ti bàjẹ́. Ah, mo gbé padà báyé mi jẹ́. Ah! Ìgbà mi o. Ah.
Why? Why? What have I done to deserve this? Why? God. Ọlọ́run, kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? What did I do? Mrs. Balogun.
Ah, Mr. Bayo.
Yes, ma.
Ẹ kú ìjókòó.
Yes, ma.
Ẹ̀rọ.
So, Mr. and Mrs. Balogun, ẹ má bínú pé mo fẹ́ gba time yín àbí bóyá mo ń bother yín. And I'm so grateful to you guys. Pé despite gbogbo nǹkan tó ṣe láàárín àwọn family yín àti tèmi, ẹ ṣe fún mi ní time láti bá yín sọ̀rọ̀. Màá make ọ̀rọ̀ yẹn as brief as I can. Màá dẹ̀ make it in a way tí ẹ máa fi lè understand gbogbo àtótónu.
Okay, sir.
Mr. Balogun, you see that woman over there, that woman in my house, I love her so much. Mo love ìyàwó mi gan. And I won't allow anything or anybody to come between us. Ó ṣàlàyé ọ̀rọ̀ yìí fún mi. Bẹ́ẹ̀ ṣe ti date for like 7 years. Bẹ́ẹ̀ ṣe já kalẹ̀ lọ́sọ̀kan orúkọ. Bẹ́ẹ̀ ṣe ti lọ́kọ lọ ṣẹ́yún débi pé ó affect ilé ọmọ ẹ̀, kò lè ṣàbíamọ́ mọ́. Ó ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Bó dẹ̀ ṣe jẹ́ pé Mrs. Balogun ni wọ́n ṣokùnfà tẹ́ fi fi ìyàwó mi tó precious sílẹ̀. Gbogbo ẹ̀ náà lọ ṣàlàyé fún mi. Bó ṣe rí gbogbo ìrìn àjò àwọn ẹ̀dá láyé, kádàrá Ọlọ́run ni. Tẹ́yìn bá ṣe bẹ́ẹ̀, báwo lèmi ṣe fẹ́ fẹ́? Nǹkan kan tí mo wá fẹ́ kí Mr. Balogun mọ̀ ni pé tí a bá bí èèyàn, Tó bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ láti bí ọdún kan tó fi wá wọ 25 years, kò ṣeé ṣe kó má ní past. Débi àwa tí ọjọ́ orí wa ti wá tó bó ṣe tó yìí. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti ìyàwó mi, past ìyàwó mi nìyẹn, kò affect me in any way. Ṣé ẹ rí Mrs. Balogun, ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi tán bí mi lé, ká ní òun ló ti fẹ́ ìyàwó mi rí tán dẹ̀jọ ní nǹkan papọ̀, past ìyàwó mi nìyẹn o. Gbogbo ẹ̀dá tó bá wà láyé tó fi bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ látọdún kan tó fi wá ń pé 25 years old, gbogbo àmọ̀ kò máa ní past. So ṣé wàá rí gbogbo yẹn, atótónu ọ̀rọ̀ lásán ni, èyí tó jẹ́ lórí ọ̀rọ̀ gangan. I've spoken with my lawyer. Ṣé rí ilé yìí dé gbogbo ìta yẹn àti bí ẹ̀yìn yẹn, èmi lọ́lọ́run jogún ẹ̀ fún mi, kì í ṣe tenant ilé yìí o. Lọ́wọ́ nítorí ìkónimọ́ra tọ́lọ́run dá mọ́ mi, ó ní mo ṣe wá bá yín pé neighbors ni wàá kájọ máa ṣọ̀rẹ́ papọ̀. So this is my house. Àwọn Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gbà ṣọ̀ṣọ̀. Èmi àti yín ò lè gbé pọ̀ mọ́. So I spoke with my lawyer, mo ní kó prepare ìwé to that effect. Owó yín tẹ́ ti san, gbogbo time tẹ́ ti lò nínú ilé, mo fi ya Ọlọ́run, wọn ò ní yọ owó kankan. A máa fún yín ní 6 months. 6 months. Èmi àti ìyàwó mi fẹ́ travel, a fẹ́ ṣọlídé lọ. Láàrin 6 months yẹn, mo fi Ọlọ́run ẹlẹ́dàá bẹ̀yìn, mo fi títóbi Ọlọ́run bẹ̀yìn, ẹ má yẹ kí n bá yín nulẹ̀ mi mọ́. Yes, lọ́ọ̀yà máa ṣe ìwé to that effect. Mo dẹ̀ rò pé tí ẹ bá fẹ́ fún yín quick notice, oṣù 6 náà tó, mi dẹ̀ ní gbowó kankan lọ́wọ́ yín. Once again, thank you very much. Mr. Balogun, the little time we spent together, mo fẹ́ sọ fún yín sincerely, láàrin mi àtọ́ Ọlọ́run, mo really appreciate yín gan. Until ọjọ́ tí ìyàwó yín tó fi ọ̀rọ̀ gbàgbọ́ ẹ jẹ́. And Mrs. Balogun, ibi tẹ́yìn rò pé ọ̀rọ̀ yẹn máa já sí, kò lè ever já síbẹ̀ o. Mi lè léyàwó mi o. Okay ma, thank you very much ma. So, Mr. and Mrs. Balogun, thank you very much. Thank you.
Ìdẹ̀ra, ṣó ti rí gbogbo ẹ̀ báyìí? O ti rí nǹkan tó ti fà.
Ṣó ti rí nǹkan tí òfin orí burúkú ẹ̀ fà? Ṣó lè rántí ẹyẹ ilé láti kó kúrò? Dé ilé tí bàbá ẹ̀ fún wa, orí burúkú iná ló ń dísílẹ̀ káàkiri tí dáàbò ẹ̀ fi lé wa kúrò. Wo, a lè fẹ́ra mọ́ ọ. Ṣùgbọ́n ká tó pínyà, mo fẹ́ ká lura wa pa. Yes! Wọ́n ti máa ń sọ, mo sọ pé wàá bá mi jà. No, mo sọ pé wàá bá mi jà. Mo fẹ́ kó ṣe lẹ́mi o. Wọ́n máa fún mi fair treatment 50-50 mi. O lè lù mí, o lè máa lù ẹ́. Má fi mí lẹ́kìn lù ẹ́ o. Bẹ́ẹ̀ni, wà lónìí. Mo ló jà mí. No. Ẹ wọ́n jà mí.
Ìgbéyàwó dùn tí a bá ṣe nílànà tí ó tọ́, ó kún fún oyin, ayọ̀ àti ìdùnnú. Ṣùgbọ́n tí a bá fi èrú ṣe pilẹ̀ rẹ̀, ẹkún ayérayé ni àti ìbànújẹ́ òdòjọ́ ògbó. A kì í ṣègbéyàwó nítorí sábàbí. Ìfẹ́ òtítọ́ ó ṣe pàtàkì o. Ẹwà a máa ṣá, ọlá a sì máa ṣí lọ. Tọkọtaya gbọ́dọ̀ ní ohun ìṣọ̀kan kí wọ́n máa bá kábàámọ̀ o. Ìgbéyàwó dùn tí a bá ṣe nílànà tí ó tọ́. Ìgbéyàwó dùn tí a bá ṣe nílànà tí ó tọ́, ó kún fún oyin, ayọ̀ àti ìdùnnú.
Ṣùgbọ́n tí a bá fi èrú ṣe.